Èèyàn 16 jóná kú nínú ìjàm̀bá ọkọ̀. Ó kéré tán èèyàn 16 ló jóná kọjá ìdánimọ̀ nígbà tí àwọn mọ́tò méjì forí sọ́ra wọn nílùú Òde-Òmu nípínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Etí Friday ọjọ́ 28 oṣù kẹrin yìí. Olùgbé ìlú Òde-Òmu kan tó súnmọ́ ibi tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, Fatai Lasisi, ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ níṣẹ̀lẹ̀ náà wáyé. Ó ní bọ́ọ̀sì Mazda elérò 18 kan pẹ̀lú mọ́tò Lexus kan ni wọ́n forí sọ ara wọn. Ọ̀nà Òṣogbo ni mọ́tò bọ́ọ̀sì náà ti ń bọ̀, ó sì kó gáàsì sínú búùtù rẹ̀ nígbà tí mọ́tò Lexus náà ń bọ̀ láti ìpínlẹ̀ Èkó tó ń lọ sílùú Òṣogbo. Lásìsì ṣàlàyé pé ṣe ni bọ́ọ̀sì náà doríkọ inú igbó nígbà tí mọ́tò Lexus náà gbá a lójú ẹsẹ̀ ló sì gbiná nítorí afẹ́fẹ́ gáàsì ìdáná tó kó sínú mọ́tò rẹ̀. Bákan náà, Ọ̀gbẹ́ni Karim Ishau tó jẹ́ alága ẹgbẹ́ àwọn onímọ́tò NURTW tẹ́lẹ̀ nílùú Òde-Òmu ṣàlàyé pé èèyàn 16 nínú èyí tí àwọn ọmọdé márùn-ún wà ní wọ́n kó òkú wọn jáde nínú bọ́ọ̀sì náà. Ó ní àwọn arìnrìn-àjò mẹ́ta, ọlọ́pàá kan, agùnbánirọ̀ kan àti ọmọbìnrin kan pẹ̀lú dẹ́rẹ́bà bọ́ọ̀sì tó ń lọ sílùú Ìbàdàn náà ní orí kó yọ nínú ìjàmbá ọ̀hún. Ishau sọ síwájú sí i pé ọmọbìnrin tí orí kó yọ ọ̀hún ló ṣàlàyé pé agbègbè ibùdókọ̀ Arẹ́gbẹ́ nílùú Òṣogbo ní bọ́ọ̀sì náà ti gbéra. Bí àwọn tó ń fún ọmọ lọ́yàn ṣe wà nínú ẹ̀ náà ni àwọn mìíràn jókòó lẹ́sẹ̀ ara wọn. Alūkkóró fún àjọ ẹ̀ṣọ́ ojú pópó nípínlẹ̀ Ọ̀ṣun, Agnes Ògúngbèmí, sọ pé àwọn kò tí ì mọ iye àwọn tó kú nínú ìjàmbá náà, ṣùgbọ́n wọ́n ti kó àwọn tó farapa lọ sílé ìwòsàn kan fún ìtọ́jú. Florence Babasola ló fi ìròyìn ránṣẹ́ sí Aláròye Online Television.